أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Anabi Muhammad. Ìkẹ́ àti àánú Ọlọ́run tí a béèrè fún Anabi Muhammad kí ó dórí gbogbo àwọn anabi Ọlọ́run, àwọn ẹni rere, àwọn afáwa, àwọn òbí wa, kó dórí gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mi nínú etí aláwẹ̀, ojú aláwẹ̀, pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Èyí tí a mú wá fúnra wa léni nínú iṣẹ́ tí ó tún kéré jọjọ ẹ̀, àmọ́ tóbi lọ́dọ̀ Ọlọ́run, ó dẹ̀ wúwo nínú ẹ̀sìn, tá a tún lè máa gbìyànjú láti fi lè palẹ̀mọ́ ibi tá a dé sí tá a bá sí lórí ilẹ̀ ayé yìí mọ́. Gbogbo bá ti ń gbìyànjú ẹ̀kọ́ lọ́mọ ṣàṣọ di òótọ́ fún wa. Òun ni ẹ̀kọ́ Islam tí gbogbo wa ti mọ̀. Kò sí mùsùlùmí tí ó mọ̀, kódà ẹni tí èṣe mùsùlùmí, àwọn náà bá wa mọ̀ ìpè báwọn mùsùlùmí ṣe máa ṣe ni. Tán bá dẹ̀ fẹ́ kí wa ń gbà míì, wọn á tún máa nà á sí wa. Òun náà ni asalaamu alaykum, tá a fi mọ́ sálámà síra wa. Sálámà lásán nínú tí yẹn fi palẹ̀ mọ́ ibi tí ó dé sí lálìjánnà ni o. Má fojú di. Anabi sallallahu alayhi wa sallam ó ní inna fil jannati ghurafan. Hadisi Imam Tirmizi tá à ń tọ̀ fúnra wa bọ̀, tí oríṣiríṣi afa aládìsí gbà wá, Ibn Hibban náà gbà wá, Hakimu Naisaburi ọmọ kíwìrẹ̀ náà gbà wá, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn afa aládìsí, Imam Bayhaqi náà gbà wá. Wọ́n ní inna fil jannati ghurafan. Anabi ní àwọn ilé kan bẹ lálìjánnà, yura butunuha min dhuhuriha, tẹ́ bá wà níta rẹ̀ ẹ máa rí nú, wa dhuhuruha min butuniha, tẹ́ bá wà nú ẹ máa rí ta. Qila liman ya Rasulallah? Ó ju àwọn sàábí lójú wọn pé irú ilé wo ni a ní, ẹ máa wà ń tẹ, ẹ máa rí nú, ẹ máa rí nú, ẹ máa wà nú, ẹ tún máa rí ta. Àwọn wo ni ó dé síbẹ̀ tó bá di lálìjánná? Anabi ní liman ataba kalam, ẹni bá lọ́rọ̀ rí lẹ́nu, àti ṣàlàyé ẹ̀ fúnra wa. Wa at'ama ta'ama, ẹni tó bá ń fún àwọn èèyàn ló ń jẹjẹ. Ọwọ́ ni wa afsha salam. Nínú ẹgbàá wa Ibn Hibban, òun ní wa badala salam, ẹni tí bá ń ná sálámà, tí ń spread sálámà. Ẹ tó bá rí yín láàárọ̀, salamu alaykum. Tó bá rí yín lọ́sàn, salamu alaykum. Tó bá rí yín lálẹ́, salamu alaykum. Tó bá bẹ̀rẹ̀ kọlù, salamu alaykum. Tó bá fẹ́ kọ́ tiẹ̀, salamu alaykum. Àwọn salamu alaykum tó máa sọ wọn lẹ́nu kí àwọn salamu alaykum brothers nìyẹn, àwọn salamu alaykum sisters nìyẹn. Àwọn lànàbí lọ́lọ́run tọ́jú léwu di wọn náà yà tètè jọyìn wọn. Wọn náà máa fi sálámà gbò ẹnu gbogbo ìgbà. Tó bá mọ̀ túmọ̀ salamu alaykum, ò ní mú kéré. Tó bá mọ̀ ìtumọ̀ salamu alaykum, kìí ṣe àdúrà kékeré. Ní tí wọ́n ń pè ní asalam, òun ni àkóyọ nínú gbogbo aburú, gbogbo orúurán aburú, àjálùgbà, àkóyọ ńbẹ náà ń pè ní asalam. Ló fi jẹ́ pé nínú orúkọ Ọlọ́run ní salam wà. Ọba tó pé, ọba tí ò lábàwọ́n, ọba tí àjálù kan ò lè jálù, ọba tí ìròyìn burúkú kan ò lè kọlù, àárẹ̀ ò lè kọlù. Tọ́lọ́run bá ti fi sàlámù bá wa lò, kí ló tún kù? Gbogbo àìsàn tí ń jà káàkiri, tí ń jà kálẹ̀ káàkiri yìí, tẹ́nìkan ò mọ bí ń ti ń spread, Ọlọ́run nìkan ló mọ̀. Tọ́lọ́run bá fi sàlámù bá wa lò, kódà bọ̀ wà ń tòsí àwọn tí ń bá ń kọlù, Ọlọ́run dẹ̀ dáwọ̀ nìkan yọ lọ́tọ̀. Sàlámù ní ń jẹ́ bẹ́ẹ̀. Àìsàn yìí ò ní kọlù ọ́, gbogbo àgbákò ní kọlù ọ́. Bí gbogbo èèyàn ń tòṣì, tí wọ́n bá wà láàrin gbùngbùn wọn báyìí, Ọlọ́run dẹ̀ dáwọ̀ yọ lọ́tọ̀, ó sì máa lówó lọ́wọ́ láàrin àwọn tí ń tòṣì. Ibi táwọn èèyàn bá ti ń kan àgbákò, tí wọ́n bá débẹ̀, ó sì máa ṣoríire ń bẹ̀. Ń ti ń jẹ́ sàlámù nìyẹn. Ọlọ́run ṣáà fi sàlámù bá wa lò. Àsàlámù, gbogbo orí ti parí síbẹ̀, Ọlọ́run fi bá wa lò. Ló fi jẹ́ sí pé kíkí yẹn lọ́lọ́run ṣàlẹ́ ṣàfáwà mùsùlùmí pé ẹ máa fi kíra yín, ẹ máa ṣàdúrà rẹ̀ fúnra yín gbogbo gbà. Á ní asalaamu aleykum, asalaamu aleykum. Tá a bá fẹ́ wí jálẹ̀, asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu. Àwọn anabi Ọlọ́run tó ṣáájú náà, gbogbo Anabi Ibrahim aleyhi salatu wa salam, sálámà yìí náà wọ́n máa fi kíra wọn. Nígbà táwọn màláíkà dọ́dọ̀ Anabi Ibrahim, kọlu salaman, wọ́n sì salam, òun náà ní salam, salam náà wọ́n fi exchange kíkí náà. Gbogbo àwọn anabi Musa náà máa fi kíra wọn. Ó ti wà tipẹ́ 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 tọ́lọ́run ti sàlẹ̀ ṣàìpé sàlámù mọ́fẹ́. Tabati wa dálì jẹ́nà náà, kíkí náà láti máa fi kíra wa, ńlá màláíkà máa fi kí wa. La yasma'una fiha lagwan. Ọlọ́run ní wọn bá dálì jẹ́nà, àní gbọ́dọ̀ kúgbọ́ mọ́ illa qilan sálámà sálámà lẹ́ẹ̀mọ́ gbọ́ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì, sálámà sálámà sálámà. Àdúrà rí ni, àdúrà tó dáa ni. Ẹjẹ́ àlọ́ dúnni mọ́, ẹjẹ́ akúndùn rẹ̀. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith mi oní la tadkhuluna aljannata, ẹ lè ra àlìjánná wọ̀. Àlìjánná tá à ń dúbà ṣe ra lé síbẹ̀, bá ṣe nílẹ̀ ńbẹ̀, bá ṣe ní property ńbẹ̀, anabi ní kò dùn wọ̀ hatta tu'minu, tẹ́ fi gbọ́lọ́ngbọ́. Ìgbọ́lọ́ngbọ́ làkọ́kọ́. Wala tu'minu, yẹn wá lè rọ́lọ́n gbàgbọ́, hatta tahabu, tẹ́ fi nífẹ̀ẹ́ ara yín. Kẹ́nìkan má pèrè mùmínì tó bá nífẹ̀ẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Anabi wa ni ala adullukum ala shay'in, ẹ jẹ́ ń tọ́ka yín sí nǹkan kan, idha fa'altumuhu, tẹ́ bá ti ń gbìyànjú kíní ẹ̀, tahababtum, ẹ̀ rí bí nífẹ̀ẹ́ ara yín. Àtìlẹ́ lè wà àlìjánná tẹ́ bá nígbàgbọ́. Tẹ́ ẹ wà lè nígbàgbọ́ láì nífẹ̀ẹ́ ara yín. Tẹ́ bá fẹ́ nífẹ̀ẹ́ ara yín, tẹ́ lè ṣe rèé: afṣu salama bainakum, ẹ máa sálámà, ẹ jẹ́ kí sálámà ó pọ̀ ní gbogbo gbà.
Salamu aleykum, tẹ́ bá text message, salamu aleykum, tẹ́ bá parí ẹ̀, salamu aleykum. Kódà wọn náà sàhábà, àwọn aṣáájú wa nínú ẹ̀sìn, tí wọ́n bá jọ wà papọ̀, tán sọ̀rọ̀ lọ, tán jọ rìn lọ, tí wọ́n bá kan igi lọ́nà, igi yẹn, àbí wọ́n rìn ní ọ̀nà kan tí ẹ pé kinní kan fẹ́ wọ́n fẹ́ segregate wọn, wọ́n ní láti jọ yà fúnra wọn kí wọ́n lè tún pàdé, kán rí unite lẹ́yìn tí wọ́n bá tí ìrìn wọn bá kọjá kinní yẹn. Nígbà wọn bá tún pàdé padà, wọ́n tún ṣe sàlámù àlékún, bí ìgbà pé wọn ò ríra rí tẹ́lẹ̀, wọ́n sì jọ ń bọ̀ láti ilé náà ni. Ẹ wo bí tí wọ́n kúndùn sálámà dé nígbà tí wọ́n gbọ́ túmọ̀ yìí. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith mi tí Imam Bukhari àti Muslim gbà wá, ó ní wà tukri usalama ala man arafta wa man lam ta'rif. Nígbà tẹ́nìkan béèrè lọ́wọ́ anabi pé ayul islam khair, Islam wo ló lóore jù? Anabi ní tukri usalama, kó máa sálámà sí man arafta, ẹni tó mọ̀ rí, wa man lam ta'rif, àtẹni tó mọ̀ rí. So wọn pè mí àti ẹ bàjẹ́ rẹ̀, ẹni tá a bá mọ̀ rí nìkan là á máa sálámà sí. A sọ́rí ẹ kí mi, ẹ má bínú, mi ò mójú yìí ni. Bá a ṣe máa ṣe nìyẹn, nǹkan mi ò mójú yìí ni ò jẹ́ ń sálámà. Àtẹni tó mọ̀, àtẹni tí ó mọ̀, máa sálámà sí everybody, sálámà sọmọdé, sálámà ságbà, sálámà sí ẹni tó mọ̀ àtẹni tó mọ̀. Ọlọ́mọ ṣàgbà lẹ́sìn fún wa, jára àlùjánnà wọ̀ lọ́nà ìrọ̀rùn, wàá bá wa kọ́lé alára kalẹ̀ síbẹ̀, jẹ́ agbádùn ńbẹ̀, kẹwàá ńbẹ̀, gẹ̀wàá ńbẹ̀, kẹwàá látàyè. Ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammadu rasulullah, ọ̀là sallallahu alayhi wa sallam. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.